Mo dúpẹ́ o, yeah. Some have food but cannot eat, oh yeah. Some can eat but have no food to eat. We have food and we can eat, my God. Glory be to Jehovah, amen. Some have food but cannot eat, my God. Some can eat but have no food to eat. We have food and we can eat, my God. Glory be to Jehovah, amen. Bàbá mo dúpẹ́ o, mo dúpẹ́, mo rí àánú gbà. Mo dúpẹ́, mo rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Ọpẹ́lọpẹ́ rẹ o. Mo dúpẹ́, mo rí àánú gbà. I give you all the praise. Mo dúpẹ́, mo rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Mo rí àánú gbà. Every night we go to sleep, but some no gree wake oh. Even our friends of yesterday, some of them don dey late oh. We have life and we have bread, omo no be by power. Even sickness and death no fit take us away oh. And when we kneel and pray in faith, we are stronger than sickness. We Baba God on our side, we are very, very fearless. We have life and we have bread, omo no be by power. Olúwa mi o. Even sickness and death no fit take us away o. Bàbá mi o, mo dúpẹ́, mo rí àánú gbà. Mo rí àánú gbà. Mo dúpẹ́, mo rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. I give you all the praise. Mo dúpẹ́, mo rí àánú gbà. Mo rí àánú gbà. Mo dúpẹ́, mo rí àánú gbà. Jésù. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Ọpẹ́lọpẹ́ rẹ o. Mo dúpẹ́, mo rí àánú gbà. Mo dúpẹ́, mo rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Ọpẹ́lọpẹ́ rẹ o. Mo dúpẹ́, mo rí àánú gbà. Mo dúpẹ́, mo rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà.
And to everyone out there who has lost a loved one or two, everyone who is down with some kind of pain, and everyone who is going through one thing or the other at this point in time, I need you to find a reason to be thankful. Look deep down inside of you and find a reason to be grateful.
Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà.
Hang in there. Help is on the way. This too shall pass.
Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà.
Yes, it shall pass.
Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà.